Kò sí kùmọ̀ gẹ̀dẹ̀ kò lọ́ fi na ìrèké. Ọwọ́ agbára tí ọ̀gẹ̀dẹ̀ bá ní tó gbé sókè báyìí, kóńdó ọ̀gẹ̀dẹ̀, ara ẹ̀ ló máa fi nà. Kùmọ̀ ọ̀gẹ̀dẹ̀, ara ẹ̀ ló máa fi nà. Gbogbo ẹ̀dá tó ní òun ó bá ẹ̀ lógo jẹ́, tóun ò ní jẹ́ kó rí ògo lò nínú ìdílé wọn, ọwọ́ tó ń gbé sókè lórúkọ Jésù kan fi ṣera wọn. Gbọ́ ìkejì rèé: àrígiṣẹ́gi tó bá rígi, fúnra rẹ̀ ló máa ń lajú, á sì rígi. Tó bá rígi, kò kí ń dígí yẹn rù, á dì í. Tó bá dì tán, orí ara ẹ̀ náà ló máa gbé sí, òun ló máa ń rugi rẹ̀. Bẹ́ẹ̀ ni àrùkiri ló máa ń fi gi rẹ̀ ṣe. Gbọ́, ẹ̀dá tó sọ rẹ̀ di àrígiṣẹ́gi nínú ìdílé ẹ tí ò jẹ́ kó orógo ẹ lò, tó wá forí ara ẹ̀ gbé, tó rugi yẹn, tó ṣẹ́gi, tó digi, gbogbo ìdígi burúkú tá a dì lórí ẹ tó ń dènà ògo rẹ, tó ń dìgò orúkọ ẹ lọ, lórúkọ Jésù, ọ̀tá ẹ̀ forí ara rẹ̀ gbé. Ìkẹta rẹ̀, ẹ̀líìlì ò bá wọn rọ̀jò.